Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí n bá wo àwọn kan tó ń ṣẹlẹ̀ nígbà mi, máa ní, "Ah, ǹjẹ́ a gbádùn báyìí?" Mo máa ń sábà béèrè lórí social media, torí àwọn kókó máa ń wà tó máa ń ṣẹlẹ̀ tó máa ń wò pé,
Ibi ló yẹ ká wà.
Sára ò lọ wà ní ẹni bá ṣe ń di pẹpẹ
ló gbọ́dọ̀ jẹ́ ń di pẹpẹ.
Ló gbọ́dọ̀ jẹ́ ń di pẹpẹ kọ́ o, ó gbọ́dọ̀ jẹ́ pẹpẹ wó. Talágbádá ó sàn ju tàwọn aráabí lọ.
Ṣe sọ bẹ́ẹ̀?
Ah, left, right, side, ah, ó pọ̀ ju, ó sàn ju gbogbo ọ̀nà ló fi sàn jù lọ.
Àtàwọn èèyàn dẹ̀ sọ pé bóyá káwọn left
Bẹ́ẹ̀ báyìí lé ṣé bí a ṣe ń sọ àbàyẹ ẹ̀ fún ara wa ń bì ẹ̀dá ọkùnrin tẹ̀sán fún. A ṣẹ̀ṣẹ̀ ojúde ọba lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí.
Lóòótọ́.
Lọ́hùn wọ́n ń rò pé kí ni nǹkan tó ń mu, kí la rí lọ́bẹ̀ tá a fi ń wà ní ọwọ́.
ṣe gẹ́gẹ́
Ní tí mò ń sọ lọ́rọ̀ nìkan ni pé a gbọ́dọ̀ padà sí ẹsẹ̀ àárọ̀. Àwọn nǹkan tá a ní ń bì, àwọn ìṣòro wa tá a ní ń bì, ó tó fún wa láti bẹ̀rẹ̀ sí láti kojú bọ̀. Àwọn ayẹyẹ wa ń bì, ó tó fún wa láti kojú bọ̀.
Ọ̀ṣun Òṣogbo.
Àwọn ọdún wa lóríṣiríṣi, ó tó fún wa láti kojú bọ̀, láti fi sínú àwọn nǹkan tá à ń ṣe.
Níbi tá a dé dúró yìí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ní nǹkan tí iléeṣẹ́ tẹlifíṣàn dẹ̀ ń sọ ọ́ sìn, èmi wò pé irú NTA tá à ń sọ yìí, wọ́n ò fẹ́ kò dá pé wọ́n fẹ́ bá gbà mú. Ṣé mo sọ wípé torí pé ìjọba ló ní wọ́n,